Share, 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 share. Now, tó bá ní kó lọ pé bó ti ń rí wá, bó ti ń rí náà rèé o. Mo lè má dárúkọ, ṣùgbọ́n ẹ̀yin tí ẹ jẹ́ olórí pípé, tọpọlọ yín pé, gbogbo yín lẹ rántí nígbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n gbégbá tí wọ́n láwọn fẹ́ contest fún presidency. Gbogbo yín lẹ mọ àwọn ọ̀rọ̀ tí a sọ nígbà yẹn. Gbogbo yín lẹ mọ àwọn ọ̀rọ̀ tá a sọ nígbà yẹn. Gbogbo yín lẹ mọ wàhálà táwa ọmọ Yorùbá ṣe, tá à ń pariwo wípé ẹ má jẹ́ kí a sọ̀rọ̀ election báyìí, kò kí ń ṣe election ló kù Nàìjíríà kù. But nígbà yẹn, nígbà tá à ń sọ wípé ẹ má jẹ́ ká sọ̀rọ̀ election, nǹkan tó kù Nàìjíríà kù báyìí ni wípé bí everybody ṣe máa kángára ẹ̀, bí wọ́n ṣe máa pe round meeting table, round table meeting, everybody á lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀. Ìyẹn nìkan tó kù ní orílẹ̀-èdè Nàìjíríà ń sìn. Nígbà tá a sọ ń gbà yẹn, gbogbo ilẹ̀ rántí tó bẹ̀rẹ̀ sí ní fikú wá mi káàkiri. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lé mi káàkiri débi wípé mo ní láti kúrò ní Abẹ́òkúta kí n lọ sílùú Benin, kó tó wá di pé mo tún wá padà wá sílùú Abẹ́òkúta padà sí pé mo wò pé tọ̀kú tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Nígbà yẹn à ń sọ, ẹ̀yin kan nítorí ìjẹkújẹ, nítorí ìjẹkújẹ tí ẹ fẹ́ jẹ, nítorí owó tẹ fẹ́ gbà lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, kò jẹ́ kẹ́ lè sòtítọ́ ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ wá láti ìlú òyìnbó, tẹ wá láti Germany, tẹ wá láti Spain, tẹ wá láti UK, tẹ wá láti Canada, tẹ wá láti Algeria, tẹ wá láti Morocco, tẹ wá nígbà yẹn tí ẹ wá campaign fún Bọ́lá Ahmed Tinubu, níbo lẹ wà lẹ́nìí? Torí gbogbo yín nígbà aṣáàrẹ̀ ni tó bọ́ sí wòwò ńgbà yẹn, ààrẹ ni tó bọ́ sí wòwò, ìwòwò ọmọlúàbí, ààrẹ ni tó bọ́ sí wòwò ńgbà yẹn tó ń ṣàdúrà pé Ọlọ́run ò jẹ́ kí Tinubu wọlé, jẹ́ kí lágbájá wọlé. A dẹ̀ rí àwọn kan tó ń bọ Ògún nígbà yẹn, ará àwọn kan tó ń bọ Èṣù, ará àwọn kan tó ń gbé oríṣiríṣi ìgbésẹ̀ tó lágbára just because wọ́n fẹ́ jẹ́ kí ọmọ olódò idẹ wọlé. Nísìnyí báyìí, ọmọ olódò idẹ ti wá wọlé. How market? Gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ nísìnyí, a ò máa rí kankan nínú àwọn tí wọ́n risk life wọn tó wá láti Amẹ́ríkà, tó wá láti Canada, tó wá láti Germany, tó wá láti Spain, tó wá láti Algeria, tó wá láti Morocco. A ò máa rí kankan nínú wọn nísìnyí kó sòtítọ́ ọ̀rọ̀. In fact, a ò rí anybody nínú wọn kó sọ kankan. Ó wá dàbí pé kò sí anybody tó campaign fún wa nígbà yẹn. Ó wá fẹ́ dàbí pé kò sí anybody tí ó bá wa sọ̀rọ̀ pé káwọn èèyàn dìbò. Everywhere was now silent, is now silent, sorry. Ó wá dàbí pé we are now on our own. Gbogbo nǹkan yìí ni bàbá wa Chief Sunday Igboho ni wọ́n ti pariwo. Gbogbo nǹkan yìí làwa náà ti pariwo fún yín, ṣùgbọ́n gbogbo bá ṣe ń sọ nígbà yẹn, ó ń dàbí pé èèyàn burúkú ni wá. Kódà nígbà yẹn, ẹlòmíì rí wa bí jàǹdùkú, ẹlòmíì rí wa bí adàlúrú. Nísìnyí báyìí, táwa la dàlúrú, táwa ni jàǹdùkú? As a matter of fact, nísìnyí báyìí, ó dàbí pé èèyàn burúkú ni wá. Nísìnyí báyìí, ẹ wo level. Ìgbà wo la ti gbọ́ pé o lè jágbẹ̀yìn? Ìgbà wo la ti gbọ́ pé o lè jágbẹ̀yìn? Ìgbà wo la ti gbọ́ wípé Kan wà tó ń ṣẹlẹ̀ nísìnyí tó jẹ́ wípé ó ti wọlẹ̀ tẹ́lẹ̀ tá a gbọ́ mọ́. Ẹ wo level táwọn èèyàn fi ń ṣògùn owó nísìnyí, ẹ wo level táwọn èèyàn fi ń lò àwọn ọmọ ọlọ́mọ, ẹ wo level táwọn èèyàn fi ń operate nísìnyí, ẹ wo ìgbésí ayé táwọn èèyàn ń gbé ní Nàìjíríà nísìnyí. Ṣé ìgbé ayé tí wọ́n ń gbé, tí àwọn èèyàn ń gbé ní Nàìjíríà tẹ́lẹ̀, ṣé ìgbésí ayé yẹn ni wọ́n ń gbé nísìnyí? Tá a bá ń sọ fún yín, á dàbí pé a ò mọ̀kọ́ tá à ń sọ. Tá a bá ń sọ, á dàbí pé a ò mọ̀kọ́ tá à ń sọ. Gbogbo ẹ̀yin tẹ́ wá láti Amẹ́ríkà, tẹ́ sọra yín di ewúrẹ́, tẹ́ wá láti Germany, tẹ́ sọra yín di ewúrẹ́ sí Bọ́lá Ahmed Tinubu lọ́rùn, a ò máa gbọ́ yín kẹsàn kankan nísìnyìí. Ẹ tiẹ̀ lè sọ kankan. Ṣé gbà tó jẹ́ pé yìí fún ara yín gan ti ń complain? A ti rí lára wọn tó ń complain náà, a ti rí lára wọn tó ń ṣépè fún Bọ́lá Ahmed Tinubu. I personally, mo mọ ohun tẹ́ fojú mi rí lórí pé mo kàn sọ wípé ẹ yé campaign orí burúkú mọ́. How market báyìí? How market? Báwo lọjà báyìí? Báwo lọjà? Ohun tó kàn ń dùn mí jù ni wípé ẹ̀yin tí ẹ bá wọn lọ́wọ́ sí gbogbo nonsense, ẹ̀yin náà ń jẹ nínú ìyà yẹn. Nǹkan tẹ́yìn èèyàn máa wá máa ṣe nísìnyí ni pé gbogbo àwọn olórí burúkú tí wọ́n ń campaign fún yín gbà yẹn, tẹ mọ orúkọ wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní fèpè ránṣẹ́ sí wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ sí di èṣù, kẹ lọ fún èṣù ládìí, kẹ ní lágbájá ló ní fún ẹ ládìí o. Bẹ́ẹ̀ ni ẹni tó bá sọ pé yóò ní sùn, òun kò ní fojú korùn. Àwọn tẹ mọ̀ dáadáa, tẹ mọ̀ pé wèrè yìí ló wàásù fún yín, tó convince yín, ẹ lọ fún èṣù ládìí, ẹ lọ fún àwọn ìmọ̀lẹ̀ lóríṣiríṣi èèwọ̀ tẹ mọ̀ pé wọ́n ń jẹ, ẹ lọ fún wọn lórúkọ àwọn wèrè yẹn. Èmi ò lè ṣe nítorí èmi ò dìbò. Àwọn orúmọlẹ̀ ò lè fẹ́ rọ́. Àwa náà sọ fún yín nígbà yẹn, ẹ gbọ́ ni. Ìjẹkújẹ tẹ́yìn náà tẹ̀rò pé máa rí jẹ. How market báyìí? Àtẹ̀yìn tó promise ní garage, ẹ̀yin tó promise ní appointment, ẹ̀yin tó promise ní gíní, ṣé kò tán báyìí? Èwo ń bẹ̀ lọ ti múṣẹ? Àwa dẹ̀ sọ nígbà yẹn pé kò ṣe pé a kó ìra bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n àwa mọ̀ pé kò lè work ni. Now bàbá wa Bọ́lá Ahmed Tinubu fẹ́ kúrò lábùjá, wọ́n ti kúrò lábùjá báyìí báyìí, wọ́n ti wà lẹ́kọ̀ọ́. Ṣé wọ́n wọ mọ́tò? Ẹ̀ẹ́rí continuous gbé ni Bọ́lá Ahmed Tinubu jet to Lagos. Ẹni tó ń wọ jet káàkiri, private jet káàkiri, báwo ló ṣe fẹ́ mọ̀ pé kó wọn? Báwo ló ṣe fẹ́ mọ̀ pain táwọn èèyàn fi pass through? Ẹni tó jẹ́ pé tó bá fẹ́ rìn ní 5 minutes, jet ni. Tó bá wọ jet, tó máa wọ yacht tàbí kó wọ flying boat. Ìwé èèyàn bẹ́ẹ̀ yẹn lè fẹ́ sọ fún pé kó wọn á kàn máa wò yí bí wèrè ni. Ẹni tó jẹ́ pé tí ó ti wọ mọ́tò sí kò tí ó sọ̀rọ̀ 10 years kó fẹ́ travel, even gbọ̀gbà tó ń campaign gan, helicopter ló ń gbé káàkiri. Tẹ́ bá rí tí wọ́n gbé mọ́tò fún ọmọ ẹ̀bí àfọ̀ bí ẹ̀tọ́ òdi ẹ̀yìn. Ìwé èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ wá fẹ́ sọ fún pẹ̀lú òrọ̀gbọ tó fẹ́ understand. Bàbá Bọ́lá Ahmed Tinubu á kàn máa rí yín bí wèrè ni, because nǹkan tẹ̀ ń sọ òye wọn. Wọ́n yọ subsidy. Subsidy tí wọ́n yọ nísìn, ṣé ó plus ní Nàìjíríà ní àbò minus? Ṣé ó jẹ́ kí ìgbésí ayé gidi wà ní, àbí ó tún bà ayé àwọn èèyàn jẹ́ sí? Ẹ mọ iye èèyàn táyé wọ́n bàjẹ́. Bàbá mi Adéwálé Olúwa ṣeun, mo kí yín. Tap, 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 guys, tap, keep sharing the live program. Kẹ́yìn tẹ́ wà ní TikTok, Facebook, YouTube, Instagram, Twitter, everywhere, ẹ má bá wa pín. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lórí YouTube channel wa, Ẹ máa share, kẹ́ máa like, kẹ́ máa subscribe, kẹ́ máa tọ notification yín sílẹ̀, kẹ́ máa recommend ẹ̀. Òtítọ́ ọ̀rọ̀ làwa máa máa sọ. Àwa ò sí nínú ẹni tí àwa máa bá yín sọ̀rọ̀ pé kí ló yín lè dùn, kí ló kèmí pẹ̀lú pé nìkan. Òótọ́ ọ̀rọ̀ làwa máa bá yín sọ̀rọ̀. Ẹ jẹ́ ká fìyẹn sí ẹ̀gbẹ́ kan. Ẹlẹ́kejì, ẹ̀ ń pariwo pé wọ́n ń pa yín lọ́tùn, wọ́n ń pa yín lọ́sì. Kí ló fẹ́ ná bàbá wa Bọ́lá Ahmed Tinubu láti fún àwọn local hunter lágbára? Once the soldiers, the DSS, the SSS, the Nigerian Police Force, the Nigerian Army as a whole, wọn ò rí kankan ṣe sọ̀rọ̀ insecurity, àwọn ọlọ́dẹ tí wọ́n tún ṣe tán láti máa dáàbò bò wá, tí wọ́n ti ẹ̀ béèrè owó, kí ló le fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu láti allow wọn kó máa lo automatic weapon, kó máa lo AK-47, kó máa lo G49, kó máa lo pump action, kó máa lo RPG, kó máa dáàbò bò àwa tí a jẹ́yàn wọn? When the government have failed to do its responsibility, what does it take us? Kò ná wa ní kankan, but because it's political, they will never allow it. Guys, keep sharing. Ẹ lè máa, tó bá wù yín gan, ẹ lè máa ṣe screen recording. Keep liking, keep liking, keep tapping, keep tapping, guys. Òtítọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ òun. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, it is political, it is politics. Tí ó bá wà politics, wọ́n ń pa àwa ọmọ Yorùbá lójoojúmọ́. Bàbá Bọ́lá Ahmed Tinubu dẹ̀ jẹ́ ọmọ Yorùbá. Kọ́tì ẹ̀ má bàa sọ pé bí for tribalism purpose, àwọn ọdẹ bí Àgbẹ̀kọ̀yà, bí Ìsọ̀lúdẹ̀rọ̀, bí Vigilante, bí So Safe Corps, Hunter Association of Nigeria, nígbà tó ti jẹ́ àwọn tó ṣe tán àti fẹ̀mí wọn lẹ́nu yẹn pé kí ààbò lè wà nínú, kí ló dé tí ẹ̀ nígbà kan gbé automatic rifle? Ṣèbọ́ fẹ́ fi dáàbò bò wá ni? Ẹ wá ní kẹwàá ní ṣakabùlà tó ń gbé káàkiri náà ní kó sì máa lò. That is politics. Number two, ebi ń pa àwọn èèyàn nínú ìlú, ebi ń pa àwọn èèyàn nínú ìlú, ẹ rí kankan ṣe sí. Fine, a sọ pé kí ẹ ṣe kankan sí, ẹ ṣí border, ẹ jẹ́ káwọn èèyàn jáde, àbí báwo? Kí wọ́n lọ, kí wọ́n jáde, kí wọ́n lọ ra oúnjẹ wọlé. Nígbà tó jẹ́ wípé ó hàn sẹ́yìn fún ara yín, ẹ̀yin fún ara yín mọ̀ wípé àwọn tó ń pa wọ́n yìí, agenda wọn ni wípé kóúnjẹ má bàa sí nílẹ̀ Yorùbá. Kò dẹ̀ kí n ṣe pé ẹ mọ̀, ẹ mọ̀ náà. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ mọ̀ pé wọ́n ń pa àwọn bàbá wa, wọ́n ń pa àwọn ìyá wa, wọn ò fẹ́ jẹ́ kó gbìn nǹkan ọ̀gbìn, kébi ba lè máa pa wọ́n nílẹ̀ Yorùbá. Wọn ò jẹ́ kó ṣèyẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè, kí ló yẹ kẹ́ ṣe? Ó jẹ́ kẹ́ ṣí border ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni fún 8 years tí Buhari lò, ṣèbí ṣe ló ti border, gbogbo border tó wọlé Yorùbá ó tì ní, ó dẹ̀ ṣì tilẹ̀ Haúsá sílẹ̀. Ẹ̀dẹ̀ sọ pé wọ́n Nàìjíríà, border ilẹ̀ Haúsá sí Niger Republic, ó dàbí ìgbà téèyàn bá fo gutter ni, kò sí border kankan bẹ́ẹ̀. But nílẹ̀ Yorùbá, torí pé àwa jẹ́ law abiding citizen, torí ẹ̀ lẹ ṣe ń continue láti máa fìyà jẹ wá. Ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ lọ́wọ́ sí kínní, Ọlọ́run ò ní fire fún gbogbo yín. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ lajú sílẹ̀ táyé àwọn ọmọ Yorùbá dẹ̀ bàjẹ́, lágbára Ọlọ́run, egun lẹ máa jẹ kẹ́yìn ẹran, àkísà lẹ máa wọ̀ kẹ́yìn aṣọ. Ìyẹn ẹ̀yin tẹ́ ń ba ayé àwọn ọmọ Yorùbá jẹ́ ni. Ebi ń pa àwọn èèyàn nílùú, ìlú tí wọ́n dẹ̀dẹ̀ tí lọ máa róúnjẹ, ẹ tún tilẹ̀kùn mọ́ wọn kó má lọ bẹ̀. Kí lẹ̀ ló fà á tẹ́bí fi ń pa wọ́n? Àwọn jàǹdùkú yín tẹ dà síta, wọn ò ráyè jẹ́ káwọn èèyàn ṣe nǹkan ìgbìn, wọn ò ráyè jẹ́ kó dáko, ẹ jẹ́ kó ráyè dáko.
Keep liking, guys. Keep tapping, keep tapping, keep tapping, keep tapping, guys, keep tapping. Now, ẹ jẹ́ kí wọ́n dáko, ẹ jẹ́ kí wọ́n dáko. Àtúnbínú nílẹ̀ Yorùbá ọ̀nfojú àwọn bàbá wa tó jẹ́ pé wọ́n ò níṣẹ́ míì yàtọ̀ síṣẹ́ àgbẹ̀. Wọ́n ráyè dáko. Wọn ò ní iṣẹ́ míì yàtọ̀ sí iṣẹ́ àgbẹ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ̀, iṣẹ́ wo ló wà lẹ̀ Yorùbá? Iṣẹ́ wo níjọba dá sílẹ̀? Ìjọba fúnra rẹ̀ ò dáṣẹ́ kankan lẹ̀ fún wa lẹ̀ Yorùbá. Iṣẹ́ ẹyọ kan ṣoṣo tí àwọn èèyàn, táwọn bàbá wa àtàwọn ìyá wa tí wọ́n tún gbájúmọ́, iṣẹ́ àgbẹ̀, farming tí wọ́n gbájúmọ́, instead of kí ẹ fún àwọn people yìí ní security. Báwo lẹ ṣe lè fún wọn ní security? A sọ pé kẹ́ fún wọn ní sójà tàbí DSS, kò pọ̀ jùgbọ́n tẹ́ bá fún wọn, tẹ́ bá wá lè fún wọn nìyẹn, àwọn ará wọn tí wọ́n jọ jẹ́ ọdẹ tó ń ṣetán láti dáàbò bò wọ́n. What does a nílùú òyìnbó, gbogbo àwọn àgbẹ̀ lọ lọ automatic weapon. Tó bá ti lówó ẹ̀ tó máa fi rà á, wá gba license ẹ̀. Kí ló dé tí ẹ̀ ní fún àwọn àgbẹ̀ ní license yẹn kọ́ bẹ̀rẹ̀ sí ní gbébọn? Ṣèbí ṣèbáwọn tó wá ń ká wọn mọ́kò, tí ẹ bá lè gbà kí Fúlàní kó máa gbé AK-47, kó máa fi da màálù, kó máa gbé RPG, kó máa fi da màálù, kí ló dé tí àgbẹ̀ nílẹ̀ Yorùbá, kí ló dé tí wọ́n ṣe lè gbé AK-47? Kí ló dé tí wọ́n fi lè gbé revolver? Kí ló dé tí wọ́n lè gbé machine gun? Ṣèbó owó ló máa fi rà á? License ìjọba máa fún wọn láti make sure wípé ẹni tí ò ń ṣara wọn ò gbé. Wọ́n dẹ̀ fojoojúmọ́ pa wá lẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà, ẹ dẹ̀ dákẹ́. Ẹ̀yin nu Ọlọ́run nu wọ́n ti ní a má bù yín mọ́, ṣùgbọ́n kò ṣe bí ká dákẹ́ ká má lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu nísìn, wọ́n fẹ́ kúrò ní Àbújá, wọ́n fẹ́ wá ṣe Christmas and New Year pẹ̀lú àwọn family wọn lẹ́kọ̀ọ́. Mi ò rò pọ́ lo 30 minutes on air. Ẹ mọyì àwọn èèyàn tó wà stranded sí motor park tí wọ́n fẹ́ lọ sílùú wọn, tó jẹ́ pé ọ̀tọ̀ ní pé kò lówó mọ́tò tó máa fi mọ́tò tó máa travel, ọ̀tọ̀ ní pé tó bá ń travel lọ lọ́nà, kó má jẹ́ kó wà àwọn ajínigbé ni wà túbọ̀ sí. That's another thing entirely. Eh? Kí ló ná àwọn olórí wa láti lè sọ pé ẹ̀yin àgbẹ̀ tí wọ́n pa, ó yá, ẹ wá bẹ̀rẹ̀ sí ní gba license lọ́dọ̀ àwọn ìjọba, kẹ́yìn náà máa gbé kèké fi defend ara yín? Ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní aṣáàrin wọn tó ń gbé AK-47, yes, tí wọ́n dẹ̀ fi bò, tí mi ti ẹ̀rù pọ̀ ní license. Àwọn òkè ẹ wò nǹkan tó ṣẹlẹ̀ ní Wèrèlé ní ẹnìjọ́ mẹ́ta yìí, nǹkan tó ṣẹlẹ̀ ní Wèrèlé tó pa wọ́n lógúnlógún, tó pa wọ́n lọ́pọ̀lọpọ̀, kò kì í ṣe lókà, kò ń ṣe ṣakabùlà ni wọ́n gbé dání náà, ìṣòro gbé dání, confam ẹrù tó jẹ́ wípé jẹ̀kan kò sọdá sọ̀run ni. Kí ló ṣe fún wọn? Àwọn bàbá tiwa tí wọ́n dẹ̀ ń pa, káwọn lanú lẹ́kọ̀ọ́ máa pa wọ́n. Mo ti sọ several times wípé ẹ̀yin èèyàn wa, ẹ pé gbogbo àwọn community chairman, CDA, gbogbo àwọn olórí community, ẹ pè wọ́n jọ, kẹ́ bá wọn ṣe meeting. Ẹ̀yin ọdẹ tẹ́ ṣe tán, ó bẹ̀rẹ̀ látòrí Àgbẹ̀kọ̀yà, látòrí vigilante, látòrí So Safe Corps. Ara àwọn ìdílé léyìí tí wọ́n ṣe ní ká continue federal system of government. Go all over the world, gbogbo state máa ń ní ọlọ́pàá wọn ni. Gbogbo state wọ́n máa ń ní ọlọ́pàá tiwọn ni. Sọ fún mi bí àwọn Fúlàní ṣe ń jí wọn gbé ní Ogun State, tó ń fojoojúmọ́ pa wọ́n, tó ń fojoojúmọ́ kidnap wọn. Sọ fún mi, tó bá jẹ́ pé state ló pọ̀ tí ọlọ́pàá tí ó kì í ṣe Àbújá nísìnyí báyìí, ọlọ́pàá tó bá fẹ́ lọ fèsì Fúlàní, wọn á kọ́kọ́ gba ọ́dà lọ láti Àbújá. Ọ̀gá, ṣé ká lọ? Ọ̀gá tó bá pe DPO wọn, DPO máa pe CP, no, sorry, DPO máa pe area commander, area commander á pe divisional commander, divisional commander á pe CP, CP á pe IG tàbí kó pe AIG tó wà l'Àbújá. AIG tó bá dẹ̀ máa wò lọ wò bọ̀, Fúlàní ló máa jẹ́. Tí ó tó bá jẹ́ ọmọ Yorùbá gan, Fúlàní ló máa kọ̀ǹtú ẹ̀ ṣe ibi tẹ́ fẹ́ lọ yẹn, àwọn èèyàn ló wà bẹ́ẹ̀ kẹjẹ kó bá wọn sọ̀rọ̀, wọn ò tó bẹ́ẹ̀ kọ́ lọ lẹ́yìn. Ìgbà wo la fẹ́ ṣe yẹn jù nílẹ̀ Yorùbá? Òun lẹ ṣe láwọn àgbààgbà Yorùbá kan tó ń pariwo pé restructuring. Lóòótọ́, nígbà tá à ń lo regional system of government, gbogbo nǹkan yóò ṣẹlẹ̀, but ó ti late. Regional system of government kò lè work mọ́ Nàìjíríà. Òun lẹ ṣe rí àwọn èèyàn tí wọ́n tako regional system of government, torí pé regional system of government, president láṣẹ lórí gbogbo state, gbogbo state náà dẹ̀ láṣẹ ara wọn, ṣùgbọ́n abẹ́ president sì ló wà. Òun la fi sọ wípé total freedom la fẹ́ nílẹ̀ Yorùbá. Nígbà tá a wà ní regional system of government, tí Ogun State ní gómìnà tiwọn, tó jẹ́ pé gómìnà àti prime minister, àwọn ló ń pàṣẹ gbogbo. For example, sí bí nǹkan ṣe ṣẹlẹ̀ ní Ìwéré Ilé yẹn, gómìnà state yẹn ló máa sọ, ẹ ẹ̀yin army, ó yá, ẹ̀kọ́ lùkọ́ lọ. Nísìnyí báyìí, CP kankan ò lè pàṣẹ mọ́ wípé ẹ wọnú gbókè lọ flush wọn. Tó bá dijọ́ kejì, CP náà gba query, just because wọ́n á ní order from Abuja, order from Abuja, order from Abuja. That is one of the reasons why we must get out of this shit hole. Now, ẹ̀yin náà ẹ wù, ẹ jẹ́ ká bára wa sòtítọ́ ọ̀rọ̀. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò ti fojú hàn báyìí pé everything is on politics? Politics, òṣèlú ló fi ń ṣe gbogbo ẹ̀. Òṣèlú táwọn bàbá wa dẹ̀ fi ń ṣe gbogbo ẹ̀ yìí kò pé àwa ọmọ Yorùbá, kò pé wá, but ọ̀pọ̀lọpọ̀ nú àwọn èèyàn wa, wọn ò mọ̀ pé kò pé wa, wọn ò mọ̀. Ìdí nìyẹn tí àwa ọmọ Yorùbá ta ṣe gbọ́dọ̀ jàrà wa níbi tá a bá dé, níbi tí a bá dé. A ní something has to be done, something has to be done. Ṣé bàbá wa Tinubu tí wọ́n kúrò ní Àbújá, tí wọ́n lò bí àbí 30 minutes, tí wọ́n attack wọn lọ́nà, àbí ṣé Boko Haram ṣé wọ́n operate ní òfurufú ni? Àwọn operate now. Then báwo ni bàbá ṣe fẹ́ feel pain yẹn tó fi máa mọ̀ pé yes, security ò tó? Èrè mi ò wá bú ẹ̀yin àgbààgbà, òtítọ́ ọ̀rọ̀ lèmi wá bá yín sọ. Òótọ́ ọ̀rọ̀ òdẹ̀ ní ká máa sọ òun. Ìdí nìyẹn tí somebody like me tí mo fi ń sọ gbogbo nǹkan tí mò ń sọ yìí, tí mo fi ń sọ, something must be done, something has to be done. Mo tún fẹ́ sọ kankan. Ẹ wo Nigerian police, àwọn constabulary tí wọ́n dismiss, tó yọ kúrò ní ẹnu iṣẹ́, tí wọ́n nítorí pé wọ́n ń tọrọ owó lọ́wọ́ obìnrin Dutch yẹn. Is it their fault? Mi sọ pé ìjọba ò pé wọ́n ṣe right thing o, nǹkan táwọn náà ṣe ò dáa, ṣùgbọ́n ẹ bi àwọn constabulary yẹn pé èèlò ní salary constabulary. Constable mi wà tó yẹ pé nígbà tí wọ́n máa gba owó sọ́wọ́, kò gba 50,000, owó lé lásán. Ẹ jẹ́ ká máa, ẹ̀yin ìjọba, ọ̀dọ́ yín náà sì la máa padà sí pé ẹ̀yin gangan lẹ̀ ṣe nǹkan tó yẹ kí ẹ ṣe. Òótọ́ wo ni a máa sọ̀rọ̀? Ẹ lọ sí Germany, kẹ lọ sí Canada, kẹ lọ sí US, ẹ lọ wo life táwọn ọlọ́pàá live bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá tó wà ní títì, wọ́n tún máa ń dash àwọn tó wà ní títì lówó, wọ́n máa ń dash ẹni tó ń wa mọ́tò lówó. Wọ́n ń ṣiṣẹ́ wọn pẹ̀lú dùnú. Ǹjẹ́ àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣiṣẹ́ tiwọn with happiness? They are doing it with sadness.
Àwọn ọlọ́pàá tiwa, wọn ò ṣiṣẹ́ tiwọn pẹ̀lú dùnú, because ẹ̀yin ìjọba táwa ní, kẹ́ ẹ̀ múnú àwọn ọlọ́pàá tiwa dùn. That is just the fact. Ẹ múnú wọn dùn. Yes, ẹ múnú wọn dùn. Ẹ mú wọn sìn, ẹ sack wọn. Tó bá jẹ́lẹ̀ Haúsá ni, ṣé ó máa sack wọn? Mi ò promote nǹkan tí ò dáa o. Ó di ọlọ́pàá mélòó tí wọ́n ti sack ilẹ̀ Haúsá? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe kankan? Yorùbá, ó dìgbà tí a bá pé, tí a bá jí, ká tó mọ what is going on. Ó dìgbà táwa ọmọ Yorùbá tá a bá jí kí a tó mọ̀ nǹkan tó ń lọ. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ sì wọ́n ti ń pariwo pé kó yọ lágbájá, chief of defence. Wọ́n ti ń pariwo sí pé kó yọ chief of army staff, pé kó yọ, pé torí Kaduna, nǹkan tó ṣẹlẹ̀ ní Kaduna táwọn yẹn pọ̀ sí ju bọ́ǹbù sí kínní. Ṣé lágbájá ló wa? Ṣé lágbájá ló wa jet yẹn? Ṣé lágbájá ló wa drone yẹn? Wọ́n ṣàfẹ̀jẹ́ kó yọ, kó tún fọmọ Fúlàní síbẹ̀, kó tún lè. Ẹ wò ó, ẹ̀yin èèyàn wa,